Ògbóǹgẹ́ tailor. Ọ̀gá ó mọ̀ wo tailor jẹ́jẹ́ ni kẹ́ máa ṣe.
So ara nǹkan tí èmi máa ń sọ nìyẹn, tí èèyàn bá fẹ́ rán sọ, kó gbé fún àwọn professional bí irú títí wa yìí, tó jẹ́ pé ó máa bá yín rán tó máa dúró déédéé ni. Nǹkan ṣe pé kí èèyàn gbà sọ fún yàn lásán.
Mo náà mo ṣe ní kẹ́ ẹ wá bá mi Kẹ́ bá mi rán eléyìí tí mo tẹ́ ẹ fẹ́ bá mi rán yìí.
Kò dáa rárá.
Ẹ wò, party tó make sense ni mò ń wọ̀ lọ, mi ìfẹ́ kẹ́ bá mi ṣe kó wà.
Irú eléyìí báyìí ń sìn, eléyìí tó sún sókè àti eléyìí tó lọ sísàlẹ̀ yìí, ó yẹ ká measure ẹ̀ kó jẹ́ pé ó máa kó sókè dáadáa ni. Kò yẹ kó máa sàn, ó yẹ kó kó sókè dáadáa ni. Ẹ jẹ́ n wo irú size eléyìí ń sìn báyìí. Orí 42 lẹ́wà yìí náà bí báyìí, 42 ni. Ẹ máa turn báyìí, ẹ jẹ́ ká wọn ọwọ́ ẹ̀ náà, kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Ókè, mo lè wọn eléyìí náà ṣá. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣe eléyìí. Eléyìí ń tiẹ̀, gbogbo tiẹ̀ ló wà níbí. Ó tiẹ̀ ti dáa bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká mú un ní kékeré. Ó yá, ẹ turn, ẹ turn, ẹ máa turn dáadáa ni, because mi ò ìyẹn bá turn sí náà la máa wọ̀n sí. Ní eléyìí sì kí wọ́n láti ń bọ̀.
70 years old man.
Bó ṣe yẹ kó rí nì, irú bó ṣe wálẹ̀ tẹ́lẹ̀ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. So eléyìí náà á gbé eléyìí, á dúró déédéé báyìí, á kó báyìí, á dúró dáadáa báyìí. Ẹ̀hẹ́n, bó ṣe yẹ kó rí nìyẹn.
Ṣé ìwà òkè? Owó lẹ fọwọ́ tẹ̀ mí nídìí sí, kí ló ṣẹlẹ̀? Lẹ fọwọ́ tà mí, lẹ fọwọ́ tẹ̀ mí lára, kí ló dé?
Ṣé bẹ́ẹ̀ lẹ gbéṣẹ́ fún professional?
Fún yín ṣe mo ní kẹ́ máa fọwọ́ tẹ̀ mí lára, mo ń wò yín náà bẹ́ẹ̀ ṣe fọwọ́ gbé mi lọ́rùn yàn sókè. Kí ni gbogbo rubbish yẹn?
Ẹ mo fi wọn wájú
Ẹ fọwọ́ tẹ̀ mí, fọwọ́ tẹ̀ mí, ṣé mo kò lè ọkọ ni mo wà ní?
Ẹ ṣàjẹ́ ká ṣe, because èmi ò ní fẹ́ ṣiṣẹ́ tó yẹ pé wọ́n ní rí professional níbẹ̀. Ẹ yí, ẹ yí, ẹ yí. Ah, because mi rí ìran tí wọ́n bá yí nǹkan sí ibi tí ò yẹ kó yí sí. Ẹ kò dúró déédéé. Ẹ ní orí wọn dáadáa. Ẹ ní ẹ̀wù nǹkan tó wù ẹ̀ náà sí.
Bẹ́ẹ̀ lẹ́ ń fọwọ́ tẹ̀ mí lára, lẹ́ ń fọwọ́ tẹ̀ mí lára, lẹ́ ń fọwọ́ tẹ̀ mí nídìí.
Wọ́n lò bó ṣe yẹ kí wọ́n gbé ni.
We must learn a lesson.
Ó ẹ káàbọ̀. Ẹ̀hẹ́n.
Daddy wa ti dé kẹ̀kẹ́ ní dákẹ́.
Ah, sójà ń daddy yín.
Sójà ni wọ́n.
Who is this man?
Tailor mi ni wọ́n, ọmọ owó tailor lórúkọ wọn. Àwọn náà máa ń bá mi rán àwọn aṣọ tẹ máa ń rí lára mi yẹn. So mo dẹ̀ ní party tí mo fẹ́ pé mo ń lọ yẹn. So mo ṣe pè wọ́n kó wá bá mi rán aṣọ yẹn.
Ẹ èmi ni ó mọ̀ wò tailor, ó mọ̀ wò tailor professional tó ń rán aṣọ fún àwọn obìnrin nìkan, ṣùgbọ́n ìyàwó yóò jẹ́ ká tẹ̀ ríṣẹ́ òun gan ṣe, wọn járí ṣe. Ẹ náà wò ó sì a ní ká rán sọ fún wọn irú ẹ tán gbé wá, òkè tán gbé wá, níṣẹ́ ló dà á lẹ̀ báyìí, ló dà á lẹ̀. Àwa ń fi tape rule pé ká tẹ̀ lè ṣe o, ká measure kó ruga, kó ruga bó ṣe lè wú yín lórí, òun ni àwa fẹ́ ṣe fún wọn tó àfẹ́ jẹ́ ká rí ṣe. Ẹ náà wò níṣẹ́ báyìí, mo ẹ̀ṣẹ̀ láti máa ṣẹ̀ṣẹ̀ máa fi tape rule, mo ẹ̀ṣẹ̀ láti máa fi measure ẹ̀, mo fi measure ẹ̀ sókè ni. Ǹjẹ́ ká dẹ̀ wá bá wọn wọ́n ti bí ìdí wọn wípé káwọn bó ṣe yẹ kó rí. Ẹ̀yin náà wo nǹkan tí máa wọ̀n sí. Ẹ máa wo, ẹ̀yin máa wọ̀ sí bí báyìí, wọ̀ fún báyìí. Ẹ̀yin náà wo, ẹ wò sí, ẹ̀yin náà wò. Ṣé ẹ rí pé bí ìta ẹ rí pé bí ó rọ̀, bó ṣe rọ̀ yìí kò dáa, ó yẹ kó le ni. Báyà máa gbé pad síbẹ̀ ni, tàbí a máa gbé foam síbẹ̀ tí a máa ń rán papọ̀ ló fi máa bá a mu. Nǹkan tá à ń try láti ṣàlàyé tán jẹ́ ká bá wọn ṣe nìyẹn.
Okay, Mr. Man.
Ẹ́? Ah, ẹ jọ̀ọ́ sà.
Ìyàwó mi ló ń fọwọ́ tẹ ara ẹ̀.
Mi ò wọ iṣẹ́ yín náà mo ń ṣe sà.
Ìyàwó mi, my wife, wọ́n fọ́ tẹ gbogbo ẹ̀yìn àtiwájú, everything.
Rárá bí rárá, mi ìfọwọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,